Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ sọ̀rọ̀, mo ti gbé yín sí speaker.
Ok, ṣe rí, àǹtí Àdùnní, ṣe rí nǹkan tí ẹni tó sọ̀rọ̀ yẹn tó sọ láti àárọ̀, kò sí rọ́ níbẹ̀ o.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Ṣẹ̀rẹ́ mi, mo like music Wàsíù gan gan, mi ò ní parọ́.
Ẹ love and like wọ́n flag lóòótọ́.
Kò ní wà rẹ láti bẹ̀rẹ̀, everybody mọ̀, àfi tá a bá ń parọ́. Ṣe àwọn pé téèyàn bá lówó lọ́wọ́ ẹ̀ ní wá ẹ̀dá ẹ̀, torí owó tó ti níyẹn, kíní tó borílẹ̀-èdè wa jẹ́ dòní tí gbogbo wa ṣe débí nìyẹn. Wàsíù ò ní wá rẹ láti bẹ̀rẹ̀.
Láìfẹ́ láì máa sòdodo, tá a bá ródodo.
Èèyàn méjì kú lẹ́yìn ẹ̀ ní last year àbí 3 years ago. Kó tí ó ní ṣe bí wọ́n ń gbowó oṣù. Ọlọ́run ní jẹ́ kí n nírú owó yẹn nígbèsí ayé mi. Ibù kí n máa sanwó oṣù fún wọn, kí ọmọọṣẹ́ mi ní problem, kí n má lè ẹ̀fẹ̀ kọ́ ló máa fún mi nírú owó yẹn. Ọ̀dájú ọkùnrin ni, wọ́n ò parọ́ mọ́ o. Gbogbo nǹkan tọkùnrin yẹn sọ láti bẹ̀rẹ̀, gbogbo àwọn tó sáré yẹn náà wọ́n wà ní Houston, Texas yìí o. Pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ tó dáa rí òǹgá mọ̀ náà. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó súnmọ́ náà, ó dẹ̀ bàjẹ́ obìnrin tòótọ́. Ó bàjẹ́ obìnrin fẹ́tì àyẹn bẹ́ẹ̀ ṣe sọ ni. Cousin fẹ́tì àyẹn náà ti bímọ fún ní London rí. Ẹbí ó mọ̀ náà.
Cousin ta ni?
Fẹ́tì àtẹni tó fẹ́ tó lọ gbà yẹn, ó fẹ́ family ẹ̀ tó bímọ fún.
Ṣé ẹbí Fatia àná sọ pé cousin ẹni tó ti fẹ́ rí, tó wá sọ pé Fatia girlfriend ó wà ní City People làwa ti kà á o, ipe girlfriend Islander ni.
Ó dẹ̀ tún jẹ́ girlfriend Islander. Ó ti yé yín, kò ṣẹ́rí ó gbọ́ kan tó bá sọ nípa ẹ̀. Tí rumour bá tiẹ̀ jẹ́ rumour, àti owó kan náà ni rumour ni wọ́n ṣe.
Olúyẹmí Ọláyẹmí Adéọlá, this is not hold on, bàbá mi, ẹ jọ̀ọ́, mi kí.
Everyday nìkan kò ní wàá re. Mo dé ẹni tó bá sùn rí ní Dublin, mo èmi náà bá sùn rí tó sọ everything wẹ̀ fún mi.
Ẹ̀yin ọkùnrin pàápàá, ìdọ̀tí gbogbo yín pọ̀.
Ọlọ́run ló yọ wá ní parọ́ fún ẹ̀mẹ̀ kí n má sọ tòótọ́ yíyà. Má yẹ ò parọ́ o. Kò wá sí òní wà rẹ láti bẹ̀rẹ̀ dópin. Ó wrong náà. Má yẹn lọ wo gbogbo eré ẹ̀, kò kì í sọ̀rọ̀ ẹwọ́ ẹ̀ lè believe. Ó dẹ̀ mọṣẹ́ yẹn, kò kì í sọ̀rọ̀, kì í ṣe kò ń ṣe é ṣe. Ṣé rí gbogbo àwọn tó jáde tó ń gbìjà wá sí wọ́n wà lábẹ́ ẹ̀ ni nísìnyí, á sì ṣe tiwọn fún wọn. Wọ́n á gba change wọn, kálukú á gba change ẹ̀. Tí n bá ṣe bí fún yín, màá gba change mi, ẹ lè máa mọ̀ gbà tí màá máa jẹ̀yà mi ni.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yẹn ní síbẹ̀.
Ẹ ṣé bàbá mi, a fẹ́ gbé call ẹlòmíì. Ẹ ṣé.
Ọkùnrin yóò parọ́ o, gbogbo bó ṣe jẹ́, ẹ lọ gbé ẹ lọ ṣèwádìí kí ẹ ní kọ́ introduce yín sáwọn tó ti bá wà sí ìṣiṣẹ́.
Ẹ ṣé gan. Ṣe bóun náà làwọn èèyàn tí ń bọ̀ta sọ̀rọ̀ yìí?
Wọ́n á sọ gbogbo òwe fún yín látòkèdè lẹ̀.
Ṣe bóun náà ti ń sọ̀rọ̀ yìí?
Kò parọ́ mọ́ o.
Ẹ ṣé gan.
Kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé.
Kì í ṣe èèyàn tó dáa.
Yà Kí n tó dá ẹni, kí n tó gbé call mi, Ọládé Ọlá, whatever did you call your name? Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi hold on, mo fẹ́ sáré address nǹkan kan. Ah, Ọláyẹmí Adéọlá, ẹ jọ̀ọ́, ẹ hold on. Wọ́n ń sọ̀rọ̀ exploitation, wọ́n ń sọ̀rọ̀ injustice, wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n ń cheat yàn. Òun sọ wípé it's a family matter. Ṣó wà okay? Bye, you are not seeing this page again. Tẹ́ ẹ bá ti lọ́pọlọ, ẹ má wá sí page ẹ jọ̀ọ́, ẹ má ní mí lára. Irú yín náà ló máa pariwo pé Nàìjíríà ò dáa, àbí irú ilẹ̀ máa pariwo pé ọlọ́pàá ò dáa, àbẹ́yìn kọ́? Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ jọ̀ọ́, 3 minutes, à ń gbọ́ yín.
No problem. Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún ẹni tó sọ pé ó fi wrong kí lorúkọ ẹ̀?
Information.
Details ló fi ń gbà àwọn èèyàn wọlé. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Wípé kò sí nǹkan tó lè ṣe. There are lots tí British Embassy lè ṣe.
Ok, ẹ jọ̀ọ́, ẹ fún wa l'idea, wọ́n ń wò wá.
Àti Home Office níbí.
Kí náà lè ṣe? À ń gbọ́ yín, kí náà lè ṣe, ẹ jọ̀ọ́?
Ohun tó lè ṣe ni wípé tó bá mú orúkọ ẹni yẹn, tí a bá ti rí orúkọ ẹni yẹn, a máa kọ lẹ́tà sí ilé ńlá láti bí. Ó máa bà ti ara ẹ̀ jẹ́ ni. A dẹ̀ máa fi lẹ́tà sí pé òun ló ń gbé wọn wá. Ṣóun fẹ́ bà tiwọn jẹ́ ni?
Àwọn yẹn ò dẹ̀ mọ nǹkan kan, illiterate ni wọ́n.
Wọ́n wá bà tiẹ̀ náà jẹ́. Òun ló ń fi fake information gbé wọn wá. Ṣó ti yé yín? Ó ní bá ṣe máa kọ lẹ́tà yẹn, òun ló ń fi fake information gbé wọn wá, kò kàn lè báyé tí wọn nìkan jẹ́. Ọ̀run yábọ̀, gbogbo wọn náà jọ ń lọ.
Tóun fẹ́ ba ayé èèyàn jẹ́ ni? Àwa rí bó ṣe eléyìí yàtọ̀, kó máa gbọ́, ó yàtọ̀ sí iṣẹ́ tí Kingsley ìdán tó bá ró ní Canada, kó yà máa gbọ́, kó gbọ́ sétí ẹ̀. Eléyìí tó ṣe ní UK yìí tó fi ń ba tàwọn èèyàn jẹ́, ó yàtọ̀ sí idán tí Kingsley lọ́ọ̀yà ẹ̀ bá ró ní Canada lọ́dún tó ti pẹ́. Idiot ẹ̀. Orí table mi ni mo wà báyìí níbi iṣẹ́ ní Kingsley pé ọ̀rẹ́ ẹ̀, Kingsley ń pe, wọ́n ń bára wọn sọ̀rọ̀ yẹn, wá ní à Kingsley ipe ìwọ tí olórin Nàìjíríà, olórin Yorùbá, torí bò ní ọ̀rẹ́ yẹn tó lórin Yorùbá máa ń pè tó ń kì ẹ lẹ́yìn mẹ́wàá mẹ́sàn-án, òun náà pè ní Òròbó Jésù. Ṣe ti gbọ́? Ẹ mọ́ rántí ìgbà tó máa ń pariwo Òròbó Jésù.
Ah, àwa ń gbọ́ fújì dáadáa bá a tiẹ̀ lọ ságbo wọn.
Orí table mi ni mo wà báyìí tí Kingsley ti tú àṣírí tó kàn sọ yẹn mọ̀, like your friend tẹ́jọ lọ sí school. Hello?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ yín tẹ́jọ lọ sí school, ṣe mọ̀, ẹ máa tú ọ̀rọ̀, ẹ máa ìyẹn wá ní òun ò fún lówó o. Ṣó ti eyín ẹ bá gbọ́rọ̀ ń gbà kan pé ó gbé ajá, ó fi ajá gbé nǹkan kan lọ.
Ah, èmi ò gbọ́ yẹn o.
Orí wa tí wọ́n pé àwọn èèyàn tó mọ̀ ẹ́ wà ń bí o.
Ah.
So Kingsley kàn sọ̀rọ̀, ṣó ti eyín, fóònù mi ni wọ́n fi ń sọ̀rọ̀, ó dẹ̀ wà ní speaker. Ṣó ti eyín, mi kàn jókòó, mò ń gbọ́ báyìí. Kingsley dẹ̀ tú àṣírí ohun tí Wàsíù ṣe tóun fi dúró fún Orobo Jésù tó wà ní Canada. Kingsley kan lórúkọ ẹ̀. Ó dẹ̀ tú àṣírí ọ̀rọ̀ yẹn, mo kọ̀ wò báyìí ni. Èmi ò bá tiẹ̀ tẹ́lẹ̀, ó tún wá mú mi hate ẹ̀. Ọlọ́run dáríjì mi, gbogbo àlọ́ language yẹn kò tún mú mi gba tiẹ̀. Ó tún wá lọ ń mú àwọn èèyàn, ó tún wá mú wọn sí ẹrú nílùú òyìnbó. Ó lè ní British lọ́wọ́, wọ́n máa bàjẹ́, wọ́n máa gbòkè. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. So a máa kọ lẹ́tà yẹn ni. Tó bá wẹ̀ kó lọ rán àwọn thugs yẹn, torí mọ̀ pé òun Àdùnní lọ rán àwọn thugs kọ́ lọ máa nà Kúnlé. A máa kọ lẹ́tà yẹn kó bí gbogbo ọmọ síbí. A máa kọ lẹ́tà yẹn, ò ní wọ̀ bímọ. Ìkà ni ẹ́, á dẹ̀ ṣó ẹ. Àwọn ò ní owó kankan tá a fẹ́ ná o, ṣùgbọ́n lẹ́tà ló máa jẹ ọ̀rọ̀ British dẹ̀rẹ̀, ó gba lẹ́sẹ̀lẹ́sẹ̀. Irú èmi dẹ̀ ráyè ẹ̀. Ọlọ́run dẹ̀ ní ogun ẹ̀ ò lè mú èmi dọ́lọ́run tí mo ti ṣe ń bẹ̀ tẹ̀mí ẹ̀ ń bẹ̀ láyé. Ogun ẹ̀ kò lè mú mi. Wọ́n ṣe ìkà, òun bá tàwọn èèyàn jẹ́, òun lo ògo tó máa rí pé ògo wọn ló ń lò, wọ́n wá tún mú wọn, wọ́n tún máa bá wọn jẹ́, wà ní kó máa nà wọ́n kiri. Ó rí pé kà nìyẹn. Kí ló wà láàrin wa sí Kingsley Orobo Jésù? Wá sọ síta. Kò ń sọ̀rọ̀ ló sọ, má tún lọ nà ọ bó wà ẹ̀kọ́ tẹ̀lé ọ̀nà pa kò sọ fún àwa, ó kàn dí ìsìn ọ̀rẹ́ ni làwa gbọ́. Ọmọ ọdún, ọmọ àtọ́dún yẹn, over 20 something years now. Tó ń parí Orobo Jésù, Orobo Jésù. Ó ti gbàgbé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ajá? Kí ló ṣẹlẹ̀? Kí ló kó sínú ajá? Orí ẹ̀ burú. Ẹ má bínú jàre, àǹtí, ẹ continue.
Kí n continue ń gbẹ̀jọ ju bọ́ǹbù lẹ̀. Ah, wàhálà dé o. Mi mà bá gé fún nǹkan tá à ń gbọ́ lọ́sàn-án. Hello, abẹ́rẹ́ ṣe ẹ́, ah, ó ti já.
Hello.
Hello. Ah.
Hello.
What I ordered versus what I get re. Hello.
Ẹ kálẹ́ máa o.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ, nǹkan tí mo fẹ́ sáré sọ lọ́nà yẹn ní pé torí ibi iṣẹ́ ni mo wà mà. Ṣé ní bàbá kan wà lẹ́yìn aláàjì tó jẹ́ pé stroke ti mú bàbá yẹn, ó yìí tún bá aláàjì lùlù. Ṣé ó yẹ pé tó jẹ́ pé tí stroke mú tó tún máa bá aláàjì lùlù? Wọ́n ṣàfẹ́ make sure pé ọkọ̀ máa yẹn ṣá. Máa yẹn máa ń jókòó, ó máa ń jókòó báyìí ni.
Kí ni ká ṣe sí yẹn sà?
Ẹ ṣe ìwádìí dáadáa.
Àwọn Family ẹ̀ ń kọ́?
Máa yẹn
Ìyẹn ò kàn wá.
Máa yẹn máa ń jókòó. Máa yẹn máa ń jókòó sẹ́yìn aláàjì báyìí.
Kò láwọn, ṣé máa yẹn ò láwọn ọmọ ni?
Máa lùlù.
Kò láwọn ọmọ tán lè sọ fún pé kó yé káàkiri mọ́. Abẹ́ máa tún gbọ́ kí ni wetin Adunni no go hear today lórí show tá à ń ṣe yìí. Olúwa gba ọpẹ́ wa. Hey, wàhálà dé. What I order versus what I get lè rí yìí. Ẹ lọ sísí mi o. Ẹ ló ẹ ti wà hàn o.
The same thing náà ni Pẹ̀sì Adémokùn sọ ń pa Wàsíù. Wàsíù ń ṣèyàn pé kò ń ṣèyàn dáadáa.
Ẹsẹ̀ Adémokùn òbí tí ẹ bá ń jálé.
Manager ẹ̀ ní Pẹ̀sì Adémokùn. The same thing ló sọ nípa ẹ̀. Then same thing ní Àṣàntí tó wà France tó kú.
Mo ní fídíò tàṣàntì yẹn ń bì ayì lè gbọ́ yẹn náà sìn.
Bẹ́ẹ̀ ni, the same thing. Wàsíù kì í ṣèyàn rè, kì í ṣèyàn dáadáa.
Ṣẹ́yìn kọ́ lẹ pè lẹ́ẹ̀kan?
Kò fẹ́ progress any other person.
Àǹtí mi.
Ó mú Kọ́ládé Ọ̀nànúgà nítorí Kọ́ládé Ọ̀nànúgà kọrin bíi Wàsíù.
Èmi lè ní jẹ́.
Wàsíù dẹ̀ mú, ó dẹ̀ ṣe oògùn, ó dẹ̀ mú ohun Kọ́ládé Ọ̀nànúgà.
Ah, báwo lẹ ṣe mọ̀?
Àwọn family Kọ́ládé Ọ̀nànúgà Ló lọ àwọn ìyá ẹ̀ ló lọ bá Wàsíù, ló lọ kúnlẹ̀ bẹ̀ Wàsíù, kí Wàsíù tó fi ohun Kọ́ládé Ọ̀nànúgà sílẹ̀.
Mo mọ Kọ́ládé yẹn tó ń kọrin. Ah.
Kó tó lè máa jẹ́ kí bọ́ọ̀ yẹn máa kọrin. Ó sì ohun ẹ̀, ọmọ yẹn sick. Wọ́n lọ bẹ̀ Wàsíù ni. Wàsíù ò fẹ́ success any other person. Yes, the woman tó sọ̀rọ̀ kọjá ń sìn, òótọ́ ló sọ. Tí Wàsíù ò bá ṣọ́ra, á bá indefinite àbí passport ọwọ́ ẹ̀jẹ̀ ní UK because òun náà ń bá èèyàn jẹ́. Tí Wàsíù bá continue, tó bá ń bá tàwọn èèyàn jẹ́, àwa ti wà ní UK tipẹ́tipẹ́, a máa bá pálí British passport ọwọ́ ẹ̀ yẹn, a máa bàjẹ́.
Ṣẹ́nu mi ò ti kán tán báyìí.
British passport yẹn máa lọ sí because ó wà fond of kó máa bá tàwọn èèyàn jẹ́. Èèyàn játijàti ni, èèyàn burúkú ni. Èèyàn burúkú ni, èèyàn játijàti ni. Tó bá continue, tó bá ń lépa ẹ̀hún Kúnlé, tó bá lépa Kúnlé, honestly, a máa ní group, a dẹ̀ máa kọ lẹ́tà sí Home Office. Pálí ọwọ́ ẹ̀ yẹn kò entitled sí, ó máa bàjẹ́, a máa bàjẹ́ nítorí òun ló fi fake orúkọ gbé àwọn boys yẹn wọlé. A máa bàjẹ́. Kó continue, a sì ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Kó continue kó máa bá tàwọn èèyàn jẹ́. Àwa ní ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nìyẹn.
BC Wise, shebi you are commenting already. Shebi you are commenting. It's 15 minutes. You should be commenting back now. I only suspended you, so you are talking. I can see your comments now. So you are together now. Ah. Ọ̀rẹ́ mi o. Ah. I weak. I weak. This one is what I ordered versus what I got. Ẹ bá ń lówà kíní tẹ fi ń gbọ́ o, ẹ má jẹ́ kẹ́ itọ́ jábọ́ lẹ́nu mi. Hello.
Hello, ma.
Who you?
Ẹ káàsán o.
Ẹ bá wa lówà volume kíní kejì yẹn tẹ fi ń gbọ́, à ń gbọ́ra wa.
Yeah, mo ti lower ẹ̀.
Hey, Wàhálà dé.
Ẹ lè kú iṣẹ́ náà. Anyway, kí lẹ sọ mà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, kí lẹ bá wa rí sọ sí? Ah.
Okay, nǹkan tèmi fẹ́ sọ sí ni pé in terms of ìtọ́jú, mi ò rò yí pé ìtọ́jú wọn, wọ́n wà well kept. Because I remember nígbà tí mo lọ sí
Ìyẹn ta nìyẹn? Ìyẹn ta lẹ ń sọ, ta lẹ ń sọ? Ta ni ò wà well kept?
Àwọn member wa.
Àwọn member, okay.
Yes, because mo witness ìkan ní back in 2022. I was in Nigeria then. So mo lọ sí party kan ní Ìkẹjà, Wàsíù ló play bẹ́ẹ̀, wọ́n ṣe 40th birthday àwọn year anniversary èèyàn kan ṣá. But nǹkan tí fẹ́ fàyọ ni pé ìgbà tá a lọ jó, tá a máa kúrò lórí stage, mo realize pé àwọn band member ẹ̀, wọ́n ń tọrọ owó. Mo feel embarrassed in the sense pé mo ń wo position tí Wasiu Ayinde wà fún for his member band.
His band members.
Ṣé get me?
Yeah.
Ó look down on him if he doesn't know. Ṣé get me? Because ojú tí everybody fi ń wò wọ́n níbi pé Wasiu Ayinde is number one on top. So I dey expect náà pé kí àwọn tó jẹ́ àwọn tó ń play fún, kí wọ́n wà up to standard. Because tó bá wà up to standard, owó tó ń tọrọ yẹn pé à ṣe mọ̀ ṣe náà ń sáré gbẹ́lú sí ọba ìpè à ẹ̀ alájà ẹ̀ fáwa náà nìkan ṣe understand me?
À ń gbọ́ yín.
Pọ́nlé, kò pọ́n Wasiu Ayinde lé.
Ohun tó yẹ ni ló yẹ ni.
For them to be doing that, ó ṣòyí pé
Something is wrong.
Something is wrong somewhere. Wọ́n wà well kept tó. Kò dẹ̀ ń ṣòun nìkan náà, ṣe get me? The same thing náà pẹ̀lú àwọn other ones wọn náà tí mo ti lọ party wọn. Tó fi dórí àwọn tó jẹ́ manager àwọn gan, wọ́n ń tọrọ owó. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Ẹ ṣe, ìyá mi.
Àwọn olórin míì ní fújì yẹn tó jẹ́ pé wọ́n ń tọrọ owó. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, Ọlọ́run ni ọba tí ó rínú tó rí
Tó rí gbogbo nǹkan tán. Àwo ò sọ pé mò ń gbọ́ yín.
tí Tí ó bá tí èèyàn méjì ò kí ń pàdánù rọ.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó bá dẹ̀ sọ ń pa èèyàn láàyè, àìdá dáadáa àbí búburú.
Gbogbo ẹ̀ ò lè jẹ́ rọ́.
Àbí kan yọ kúrò ni.
Gbogbo ẹ̀ ò lè jẹ́ rọ́.
Ṣùgbọ́n ẹni tó burú mọ̀ fúnra rẹ̀.
Ó ń wá ẹni tó máa sọ fún
un lóko. Mo fi ọlá inú àsìkò tá a wà yìí, oṣù yìí, mo tún fi rọ ẹni tí Ó bá kù díẹ̀ káàtó, tóun náà mọ̀ pé òun kù díẹ̀ káàtó láwọn area kan tí àwọn èèyàn dẹ̀ ń pè sákìyèsí, kó gbìyànjú.
Kó ṣàtúnṣe.
Kò sí nǹkan tó wrong kí èèyàn change ìwà tó bá kù díẹ̀ káàtó táwọn èèyàn bá ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Because nǹkan tí èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin bá ti ń sọ, kò sí bó ṣe lè rí, a máa rí òótọ́ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe get me?
Mm.
Ẹhẹ́n. Kò dẹ̀ sí ni nínú ayé yìí, gbogbo ohun tá a bá ṣe, Ọlọ́run ní alijaza nínú lizard, kò sí nǹkan tí òun máa fi replace dáadáa láyé ju dáadáa lọ.
Ìlànà tá Ẹni tó bá ṣe rere ráyé,
Gbogbo ohun tó o bá ṣe, Fún ìwọ̀n bó ṣe ṣe yẹn náà lọ́lọ́run ló máa fi san oníkálukú lẹ́san.
ẹ̀san ń bọ̀. Kábíyèsí.
Ṣe get me? So kí Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo bí tá a bá kù sí, kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká tó kúrò nínú ayé yìí.
Àmín.
Torí life tá a live, we are living in a life of karma. Gbogbo tá a bá ṣe, karma ni, we come back to us in fold.
Ah, bẹ́ẹ̀ ni. Thank you, sis. Ẹ ṣeun o.
Yes. Okay, ma.
Ó lágbára. Ah, 11 minutes kọ ẹjẹ́ ń pẹ́ ni. Ah, ṣé mi tí ẹni yóò ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Hello. Hello.
Ẹ jọ̀ọ́, mo gbàgbé kí n sọ ni. Ó dẹ̀ pé ẹ̀ ń sọ wípé Fathia ò ṣe ẹ̀hún àbúrò Ṣaléwá. Àbúrò Ṣaléwá ni Fathia.
Ṣaléwá, ṣé ìyàwó Wàsíù?
Àbúrò Ṣaléwá ni Fathia.
Ara àwọn ìyàwó Wàsíù.
Fathia máa ṣà. Ṣaléwá máa ṣà. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ni wọ́n.
Ah. Aṣáàmọ̀ kan ní pé cousin àbí niece.
Wàsíù tún lọ bá Fathia Ṣaléwá ni ẹ̀gbọ́n Fathia.
Ah.
Fathia bímọ mẹ́ta fún Wàsíù. Ṣaléwá bímọ kan fún Wàsíù. Wàsíù ló mú Ṣaléwá wá sí London.
Ah.
Wàsíù ó má rí, ó so igi fún Ṣaléwá, ó mú Ṣaléwá wá sí London.
Ah.
Wàsíù tó wá padà lọ bá Fathia ní Amẹ́ríkà. Tí ẹ bá rí Fathia àti Ṣaléwá, wọ́n dàbí ìbejì.
Ah.
Wàsíù láti máa sọ wípé ṣebí wọn kì í ṣe ọmọ ìyá kan náà.
Ah.
Ṣé ilé ayé nìyẹn?
Ah.
Ẹ̀gbọ́n Ṣaléwá, ẹ̀gbọ́n Fathia ní Ṣaléwá. Fathia má ṣàn, Ṣaléwá má ṣàn.
Ah.
Ṣé ilé ayé nìyẹn?
Ah.
Ó kàn fún un pé òun, wọ́n lè sọ fún un pé kó má fẹ́ Fathia. Ó fi ọmọ yẹn, ó dẹ̀ dọ̀m̀pẹ̀, ó bá yé ọmọ yẹn jẹ́.
Ẹ Ẹ kí ni Fathia náà fẹ́ fún? Fathia òun ṣọmọdé ńgbà tó fẹ́ náà.
Ojú kòkòrò ní Fathia.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ jẹ́ á balance ọ̀rọ̀ wa.
Fathia lówó gan.
Ah.
Wọ́n ní owó gan. Màmá Fathia ló kọ́kọ́ gbé HOH clothes wá sí Nàìjíríà.
Ẹ kí ni?
Aṣọ tí Fathia ń tà yẹn, ó bá lọ́wọ́ ìyá ẹ̀ ni.
Ẹ àmọ̀ yẹn.
Olówó gan ni màmá ẹ̀.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Tèmi ni pé kí ló fẹ́ fún?
Bímọ fún Wàsíù.
Ah.
Ọlọ́run ló mọ nǹkan tí Wàsíù sọ fún. Bóyá yóò lọ jùjú fún ní at the end of the day náà, ó dump Fathia ni.
Ẹ bọ̀ Fathia ń tajẹ ẹ lọ.
Ìbejì ni wọ́n.
Èyà.
Ó dàbí ìbejì.
Ah. Hey.
Ó wá lọ fẹ́ ẹ̀gbọ́n tó fàbúrò. Nígbà tí màmá Ṣaléwá, nígbà tí màmá Fathia gbọ́ pé Fathia bímọ fún Wàsíù, ó lóyún fún Wàsíù, màmá yẹn dákú ni.
Ah. Ó tó nǹkan téèyàn ń dákú fún.
Bẹ́ẹ̀ ni, màmá yẹn collapse ni. Toró bẹ Wàsíù bẹbí jẹ́.
Ṣáwọn family wọn wá jà ni?
Kí lẹ wí?
Ṣọ́n jà ń family yẹn lórí ọ̀rọ̀ yẹn ni?
Yes, but wọ́n kàn fi ṣe gbolé ni.
Hey.
Wọ́n kàn fi ṣe gbolé ni pé kí kánda yẹn máa bọ̀tà. Ó bọ̀tà, but wọ́n sáré pàkẹ́.
Hey.
Ìka ni Wàsíù, ìka ni. Ó ní ẹ ṣèbí màmá Ṣaléwá kọ́ ló bí Fathia. Ṣèbí Wàsíù ló mú Ṣaléwá wá sílùú yìí. Ó sọ yìí fún lásìkò. Ọmọdé ní Ṣaléwá wà tó fi mú wá sílùú yìí nà.
Ah.
Ọmọ tí Ṣaléwá fẹ́ fún tó bí fún Wàsíù, ọmọ yẹn should be going to 40 now, 40 years.
Hey.
Ó wá tún lọ bá àbúrò ẹ̀, ó wá ń sọ pé kì í wọn ṣèbí wọn kì í ṣe ọmọ ìyá kan náà.
Ah. Hey.
Ẹ́ ó tún mú, ó mú ohun Kọ́ládé Ọ̀nànúgà, ó mú ohun ọmọ yẹn dání. Ọmọ yẹn sick, ó láti lọ bẹ idiot ẹ̀ ni. Kó rí Kó tí ò bá ṣọ́ra, àwa gbọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Àǹtí mi yẹn dúró ná. Ṣé ẹ̀ ń ṣara àwọn ex ẹ̀ ṣá o?
Ẹ ṣé
Àǹtí mi ti lọ. Wàhálà dé o. What I order versus what I get gbá ilé níyì. Ta ló tún pè wá? Ẹ jẹ́ wá máa sá lọ. Eléyìí ti pọ̀ jù o. Ha! Ha! Ah!
Ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi. Obìnrin, ẹ yọ́nú sí mi o. Ẹni bá yọ́nú sí mi, ó ṣíọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba ni ó máa rí. Ah, hey, àánú mo rí gbà, wàhálà dé. Hello, ẹ̀fẹ̀ làwa ń ṣe o. Accuse yín ọ̀fìn kankan o. Hello.
Hello, sir. Hello.
Eh, my brother.
Ṣé rí
Ó létí kẹ́.
Ẹ tó hello.
Ẹ
Tó bá jẹ́ ọmọ Èkó tó lè jẹ́ ibi tí ọmọ apàtẹ, ọmọ ibi tí Wàsíù ń gbé lẹ́kọ̀ọ́, ọmọ island gangan lè. Nígbà tí Wàsíù bẹ̀rẹ̀, ìgbà yẹn ó lo Santana ní àárín Èkó yẹn. Ní àárín Èkó yẹn, second wife ẹ̀, Tyra Obì ní màmá ẹ̀ ń tà. Wàsíù bọ̀bọ̀ kan wá ń fẹ́ Tyra yẹn. Wàsíù dẹ̀ ní kí wọ́n nà kọ́ nà onítọ̀hún yẹn, alágbára Èkó gbà yẹn ẹ̀ ń tẹ́bẹ̀. Ó ní kí wọ́n nà bọ̀bọ̀ yẹn, wọ́n nà bọ̀bọ̀ yẹn, wọ́n fẹ́ lè nà dákú nítorí pé ó kàn jáde pẹ̀lú girlfriend ni wọ́n gbà yẹn lọ.
Ẹ à ń gbọ́ yín.
Ni wọ́n gbà yẹn o. Ó dẹ̀ ní kí wọ́n nà bọ̀bọ̀ yẹn, kọ́ nà kó fẹ́ dákú. Àwa yìí.
Kí ló dé táwọn náà, kí ló dé tó ń like kan máa lọ̀yàn kiri báyìí gan?
With one room. Àwa mọ̀ dáadáa. Wàsíù ń ṣèyàn, kò ń ṣèyàn, kò ń ṣèyàn tó
Ẹ dúró, ẹ dúró o. Gbogbo ẹ̀yin tó bá ṣẹ̀ ní kékeré, ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá mi. Gbogbo ẹ̀yin tó bá ti ṣẹ̀ ní kékeré, àbẹ́yìn tó bá gbòbò lọ́wọ́ yẹn, má pè mí o. You know why? Ẹ má foró àyà àtijọ́, kò sẹ́ni tí ò ti ṣẹra wọn o. Nǹkan tó wà lẹ́yìn.
Èmi kọ́, kì í ṣe èmi ni mò ń sọ. Àní tèmi mú ohun tó ṣẹlẹ̀ ládùúgbò wa, ìjà tó ṣẹlẹ̀ ládùúgbò wa lèmi sọ fún yín.
Lẹ́ ń sọ pé láti kékeré náà ti burú.
Ìjà tó ṣẹlẹ̀ Láti kékeré ládùúgbò tá à ń gbé, tí Wàsíù tí gbogbo wa ń gbé. Ìjà tó ṣẹlẹ̀ lèmi ń sọ fún yín.
Lágàrà wù. Láti kékeré náà ti burú.
Understand?
Nǹkan tẹ́ ń tí àti sọ nìyẹn.
Láti kékeré, ìjà tó ṣẹlẹ̀, Wàsíù ń ṣèyàn, kò ń ṣèyàn tó da rárá àtọ́, kò ń ṣèyàn tó da. Ẹ mọ̀ máníjà ẹ̀ kí ló tẹ́ pé máyì o. Ah, mo ti gbàgbé, mo ti gbàgbé. Wàsíù ń ṣèyàn tó da rárá àtọ́, ẹ understand? Kò ń ṣe èèyàn tó da rárá àtọ́.
Àwọn ará àdúgbò yìí láwọn ọmọ bíi gbogbo ibi tẹ́ ń sọ yẹn.
Àtọ́,
Èèyàn kan nígbà yẹn ganan kọrin, kò mọ̀ pé oyin wo gbóyìnbó, kò mọ̀ pé mo gbóyìnbó, ó fòyìnbó kọ lẹ́tà sáyà mi.
Kò lè sòyìnbó gbà yẹn. Ah, kò lè sòyìnbó nígbà yẹn. Wàsíù nígbà yẹn ó wà láùsì, ariwo gbogbo everything ládùúgbò gbà yẹn. Ẹ mọ̀ kókò àwọn máa lé àwọn ọmọ ìyá ọlọ́jà yẹn, àwọn ọmọ ìyá oní kí ló ń pè é, aláṣọ yẹn nígbà yẹn ló máa ń lé káàkiri.
Gbogbo yín lẹ ṣerú ẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin lẹ máa ń lé àwọn ọmọ kìnìún kan kiri.
Tójú ẹ̀ dà báyìí tí màmá ẹ̀ ń taṣọ ní kọ́tà. Ní ti tójú ẹ̀ dà tó ojú ẹ̀ dà báyìí nígbà yẹn tó ń taṣọ ní kọ́tà, gbogbo tó ń sọ ń pa ẹ̀ yẹ kó máa wá àti àtàdúgbò làwa ti mọ Wàsíù, kì í ṣèyàn tó da rárá àtọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ká máa rẹ́ni mi àbí kí ni èmi mi kú mọ́ àwọn tó ń pè yìí? Ṣé àwa réyàn tó lè pè pé Alájí òun ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn o, nǹkan báyìí, nǹkan báyìí?
Aláìgbọ́ Wàsíù nígbà tó gbogbo àti ẹ̀kọ́ àti kékeré bàlá àti mọ̀ first sky mo lè máa sọ nígbà tó lo Beatles, lẹ́yìn Beatles ló lo Santana Grey, Santana Grey ẹ tó fẹ́ Táírà tó fẹ́ gbogbo wọn mo mọ̀. Ọmọ apá tíra kan náà jọ ní gbogbo wa.
Ah, ó dá bàbá mi, ẹ ṣe.
Ọjọ́ mu ẹ̀hẹ́, ọjọ́ mu tó jẹ́ mánéjà ẹ̀, ọjọ́ mu tó jẹ́ mánéjà ẹ̀. Ok, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ kọ́ wá sọ fún mi, mánéjà ọjọ́ mu, mánéjà ọjọ́ mu, ibi tí mánéjà ọjọ́ mu gbé gbà tí ọjọ́ mu ń ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù, one room báyìí ni, one room with a single bed lẹ́fàǹsì bẹ́ẹ̀ yẹn, one room, Wàsíù máa ń wá síbẹ̀.
Ah, èèyàn kan ní ẹni tó ń sọ̀rọ̀ must be a proper, bàbá mi, ẹni sùúrù. Èèyàn kan ní ẹni tó ń sọ̀rọ̀ must be a proper ọmọ Èkó. Ẹ gbóhùn yẹn ni. His tongue has shown that he's ọmọ Èkó now. Ọmọ Èkó ní bó ṣe máa ń sọ̀rọ̀, ó yẹ máa sọ̀rọ̀ yìí lọ. Àwọn ọmọ Èkó gangan gangan gangan, èdè tí wọ́n yàtọ̀ sí ti sùúrù lérè.
Níbi títì ẹ̀fáǹsì bẹ́ẹ̀, bọ̀bọ̀ kan báyìí wọ́n ń pè ní Báyọ̀ kí níbẹ̀ ni Wàsíù máa ti ń jẹ ẹyẹ àti Ẹyin àti ní alalẹ́ àwọn yíbò tó máa ń tẹ ẹyin yẹn, ẹyin àti pẹ̀lú Beatles bíi yellow báyìí, kó tó wá ra Santana.
Santana.
Santana grey.
Santana láyé ìgbà yẹn.
Olúpẹ̀rí, yes, Santana.
Olúpẹ̀rí padà dọmọ tuntun.
Ẹmọ tí Olúpẹ̀rí ò lè jáde nígbà tí Wàsíù tó tìtì Olúpẹ̀rí bad lolúpẹ̀rí kò lọ́dọ̀ Wàsíù tó fi lọ sí bòmí. Ìgbà tó wáyá tí Olúpẹ̀rí pé ibi tó ń lọ yìí, tí Wàsíù tún lọ pè padà tó bẹ̀ ọmọ àdúgbò, ìgbà ló fi kọ́ pé Olúpẹ̀rí padà
dọmọ tuntun, àròmáṣọdún padà dọmọ rè. Bẹ́ẹ̀ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ ẹ gbé mi jó láyé.
Èèyàn kan ni mo fẹ́ kó sọ, èèyàn kan mo fẹ́ kó sọ Wàsíù bẹ́ẹ̀ kò ní lè sọ. Ó mọ̀ onítọ̀hún ò ní lè sọ. Arómáṣọdún orí ọ̀ka kò ní lè sọ ọ̀rọ̀ ìlú Ìlọ́wà o.
Ẹ̀ẹ́n, níbo? Nílùú ní UK?
Àwọn tó sọ pé Ìlú Ìbàdàn ló wà. Àwọn tó sọ pé orúkọ wọn kọ́ ni Wàsíù lò wá sílùú yìí, òótọ́ ni wọ́n sọ o.
Tí màá yẹn sọ lẹ́ẹ̀kan porúkọ wọn kọ́ náà lò.
Onítọ̀hún yẹn òótọ́. Òótọ́ ni ó sọ.
Hey!
Òótọ́ ni ó sọ.
But kí ni reason tí wọ́n fi lorúkọ wọn?
Àwọn máṣọdún yẹn orúkọ ẹ̀kọ́ ló lò nílùú.
Ṣó ní reason tó fi jẹ́ kán lorúkọ wọn? Was there a reason or it's just a gimmicks láti hold wọn down?
Ẹni tó dẹ̀ tún sọ ọ̀rọ̀ nígbà tó wà ní London Tó bá wá sí London báyìí, ní Bristol bẹ́ẹ̀ ni wọ́n gbalẹ̀ sí, wọ́n máa ń tọrọ owó báyìí ní Bristol ni. Wọ́n máa ń tọrọ owó báyìí tẹ́ bá rí wọn 6 months.
Ẹ dúró ná, my darling brother. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ gangan yẹn. Kí ni reason tí wọ́n fi jẹ́ kán lo orúkọ wọn gangan? Was there a reason why tán jẹ́ káwọn èèyàn máa lo orúkọ wọn?
Ẹ mọ̀ pé nígbà yẹn, ẹ mọ̀, ó lè jẹ́ pé ẹ mọ̀, ó á lo orúkọ kan fún pálí kan, tó bá reject ẹ̀, wọ́n á tún lo orúkọ míì.
Bóyá yẹn ni máa ń ṣe sọ pé pálí mẹ́ta lòun ní lọ́wọ́ wọn.
Ẹ pálí mẹ́ta, ẹ mọ oríṣi tó fi jẹ́ pálí mẹ́ta ìgbà pé ìgbà tí Amẹ́ríkà wọ́n refuse àwọn band Wàsíù ní Amẹ́ríkà ní ẹ̀mẹrin.
Oh yes, so wọn tún lè fi yẹn present again.
Wọ́n lè so ní pálí tó wá lò, tó fi lò wá sí ìlú yìí, tó kọ́kọ́ wá sí ìlú yìí tó lò wá, òun ni wọ́n wá tún lò lọ fi lọ sí Canada, tó fi ní ilẹ̀kùn tí Amẹ́ríkà tì, ìlú Canada
ni wọ́n ti ṣí.
Ó ti yé yín bẹ́ẹ̀.
Ó ti yé mi.
Ẹ mọ̀ Ẹ mọ̀ owó pálí, ẹ mọ̀ pálí yẹn, ó lè jẹ́ pé nǹkan tó happen náà, wọ́n bá ti refuse, wọ́n á tún lọ lo orúkọ míì.
Wọ́n á tún ṣe míì.
Ó lè jẹ́ tó happen lọ lọ́rọ̀ yẹn nígbà tó pé ẹ mọ̀ ní time yẹn kò sẹ́ni tí ò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ní time yẹn.
Èèyàn kan ní what of fingerprint? Most ìgbà kan, ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn ti ṣàlàyé ìgbà tán ò tí ì máa lo fingerprint. Now tó ti wá ń lo fingerprint, òun ni máa ń ṣe bọ́ta, kò lè ṣe passport mi with his own identity gangan, original identity ẹ̀, because fingerprint ẹ̀, orúkọ mi ló wà lórí fingerprint ẹ̀. Òun ni one of the reasons tí Mr. Kunle Àyànkúnlé yẹn fi jáde sọ̀rọ̀ is one of the reasons. Ẹ ṣé, bàbá mi. Yeah, God bless you.
Èyí tẹ̀mí sọ pé ẹni tó lè bọ́ta tí ò ní lè ẹ̀ lọ.
À ń gbọ́ yín. Gbèmí ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ ìgbà tó kéré.
Ẹni tí ò ní lè bọ́ta tó pẹ́ jù ní ọ̀dọ̀ Wàsíù òun ni Olúpẹ̀rí.
Mi ì fẹ́ kẹ́ sọ̀rọ̀ ìgbà tàlàjì kéré kò sí.
Olúpẹ̀rí òun ló pẹ́ jù lọ́dọ̀ Wàsíù, ó dẹ̀ ìwà lọ́dọ̀ Wàsíù dì sí.
Ẹ ń gbádùn bẹ́ẹ̀ ló ṣe ìwà ń bẹ́ẹ̀.
Ẹ mọ̀ téèyàn bá ní nǹkan míì téèyàn máa ṣe, èèyàn máa dúró sójú kan ni.
Ẹ ẹ Ẹ má sọ pé téèyàn ò bá ní nǹkan míì tó máa ṣe, téèyàn ò bá tètè wake up.
Èèyàn máa dúró sójú kan.
Ẹ má sọ pé èèyàn ò ní nǹkan míì, èèyàn ò tètè wake up, ọ ẹni yẹn gan ò lọ́pọlọ ẹ̀, ọ ó ń enjoy fame yẹn láti move on to better things. Ṣebí ọ̀kan ló sọ fún wa pé òun rí visa àgbà kò ṣe takú.
Ojú lásán ló máa jẹ́ ni.
Ẹ àfi ẹ a lè rule yẹn náà out, ìyẹn náà ò ṣe rule out lọ títí.
So ìtẹ́yìn tún máa tún rò nìyẹn.
A lè rule ẹ̀ out.
Ojú lásán kọ́ ló máa jẹ́. Anyway, máa gbé tò lọ jàre. Àwa ti bọ̀ láti Èkó, kò ẹ mọ̀.
Ẹ ṣé, bàbá mi.
Ok.
Ẹ ṣeun. Ó kẹ́ ẹ jẹ́ ń pẹ́ níyì. Ẹni tí ń pè láti nǹkan. Bóyá kàfé lè ṣe last call o. Ó ti ń sú mi. Ẹ ló ó ti ń rẹ̀ mí.
Ẹ kálẹ́ máa o.
Ẹ kálẹ́ o.
Alẹ́ làwọn wà mí ní Island o.
Oh, okay, Island lẹ ti ń pè, ẹ kálẹ́.
Bẹ́ẹ̀ ni mà. Ṣé ti rí ọ̀rọ̀ Wàsíù yẹn mà? Ṣé ń gbọ́? Èmi ò tí ì rí anybody tó ti sọ pé Wàsíù yìí ó ṣe báyìí fún òun o.
God bless you, Bello Tajudeen.
Pé bí a ó ṣe dáadáa sọ.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n pé àwọn èèyàn mọ̀ pé ó greedy, very greedy man, ó greedy.
Ẹ jẹ́ ẹ mọ àwọn words kan tẹ máa lò torí Facebook. À ń gbọ́ yín. Ẹ lò ní ẹ sọ Yorùbá instead, ẹ jọ.
Àti sọ Yorùbá ẹ lọ́ọ́ rí ikọ̀. Kò sí ẹni tó máa, èmi ò tí yẹn tó bọ́ta àti sọ pé Wàsíù náà rọ̀ òun lọ́wọ́, èmi ò tí ì rí tọ̀hún.
Àwọn tó wá náà ń bọ̀tà yẹn ń kọ́, àwọn kan ń bọ̀tà náà.
Power off.
Ah, shoot. Mo ti tàn padà, ní sùúrù o, speaker ní bátìrì ẹ lọ́lẹ̀ o. Hello.
Ojú ayé làwọn yẹn ń ṣe.
Ojú ayé náà ń ṣe.
Èmi ò tí ì rẹ́nu kankan tó sọ pé Wàsíù ràn mí lọ́wọ́. Ẹ wò nínú àwọn
Ológìní, you are using star to tie me down. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, speaker yẹn kó ti ṣe díẹ̀. Ó bátìrì ẹ ló lọ́lẹ̀, mo fẹ́ plug, mo gbàgbé.
Power on.
Okay.
Bluetooth mode.
Wọ́n máa gbọ́ yín better, ó yá.
Ṣé o pé àwọn Òbésèré àti Òṣùpá ṣe pé wọ́n bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí ó ìgbéraga.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bá ṣe Bẹ́ẹ̀ ni. Èmi ò wá mọ̀ bóyá torí ìgbéraga o, bọ̀ mo mọ̀ wípé wọn ò bá ṣe.
Àwọn èèyàn ṣe ń bá ṣe é torí pé wọ́n fẹ́ ìrẹ́pọ̀ nínú ẹgbẹ́ fújì yẹn ni. Wàsíù ṣẹni tó ń kóyọ̀ jọ, kò mọ̀yàn kó jọ. Ìwà ẹ̀dẹ̀ ni.
Mẹ́fì, ẹ má bínú, ṣe ráwọn follower mi ìyá mi kéèsì Memphis sọ mí dológbò. Ẹ má pa mí lórí péjì yìí, ó yẹ máa sọ̀rọ̀ ẹ̀yẹ, má bínú, èmi máa ń ṣàwàdà, ó máa ń ṣeré dáadáa, mo kàn rí pé mo kàn dológbò ni.
Nǹkan tó yẹ kó tí wà tó yẹ kó tí wà tí máa ṣe làwọn ọmọ ẹgbẹ́ ń ṣe yẹn ń sìn. Ẹ wo orúkọ ìmọ̀lẹ́ka yẹn, ó lọ tún lè Barrister ṣe ní fújì.
Bẹ́ẹ̀ ni, ó lọ tún bẹ́ẹ̀ ṣe, bẹ́ẹ̀ ni.
Wàsíù ò ṣe, Wàsíù ṣe kò ní àwọn tó ń bá ṣẹ́gun ní fáàmù ẹ̀gàn pàápàá, gbogbo wọn ló ń complain.
Òun dẹ̀ ló yẹ kó pa ní àrùn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Òun gan ló jẹ́ kó jẹ́ icon iṣẹ́ fújì ń sìn, but kò ń ṣèyàn bẹ́ẹ̀. Àríjẹ níbi ìmọ̀dàrú ni Wàsíù, kò sẹ́ni tí ò mọ̀ fún yẹn náà, gbogbo ẹ̀ ló mọ̀ fún yẹn. Gbogbo ẹ̀ ló mọ̀ fún yẹn. Pé jáde ọkọ̀ tó pé báyìí Wàsíù ṣe báyìí, nǹkan tó ṣe ló ń sọ síta yẹn. Kò dẹ̀ ní kò ní grant interview fáwọn èèyàn. Kò sí bá ṣe lè sọ̀rọ̀, kò ní grant interview.
Kò ní sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀, but hopefully wọ́n sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀, hopefully he makes changes. Then ṣé wá rí nǹkan tá à ń ṣe yìí, it's not even for him alone now. Àwọn ẹlòmíì inú wọn tán bá fẹ́ ṣe dáadáa, this will make them láti adjust. Memphis, kí ló dé? Nǹkan tó ń ṣe yóò dáadáa o. Memphis,
Because àwọn ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹni, gbogbo wọn ló purọ́ ni? Gbogbo wọn parọ́ náà, ó tọ́ ló ń sọ náà.
So now àwọn yòókù wọn á tún ṣe àtúnṣe. So then man yìí tó ti pariwo síta, wọn á lè fi man yẹn lẹ̀. Tí ò bá lè travel, kó máa ríṣẹ́ ṣe ń bò míì, kó lè lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì, kó lọ ṣeré ń bẹ̀. Èyí tó sọ pọ́n fi ń lé kiri yẹn. Ẹ ṣé gan, bàbá mi.
Okay, ma.
All right, thank you. Hello. Ee, kíní ti já mọ́ra wọn, mo ti gbé tèèyàn kan ná. Hello, hello.
Hello?
Yes.
Hello? Hello?
Hello.
Are you on live?
Yes, I'm on live. Ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ bí Yorùbá.
Okay.
Ẹ ń síwùn.
Yorùbá lèmi.
Ẹ ń síwùn ni. A sọ American English.
Ní ọ̀rọ̀ Wàsíù.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa dá sí.
Mo gbé inú Èkó, ọmọ inú Èkó ni mí. Lagos Island náà ti bí mi. I'm about 66 years old.
Okay, so bí age group nìyí.
Yes.
Okay.
Yes. The last time tí mo rí, èmi ti wà ní Yankees ní ó ti tó bí 28 years. Last time tí mo rí was
Mo ń gbọ́ yín, èèyàn kan ló ń distract mi lórí page.
last time tí mo rí was like two nítorí máa bọ̀ ní Amẹ́ríkà, ó ti fẹ́ tó 28 years. Mo rí tó ń sọ̀rọ̀ pẹ̀lú ológun dúdú ní Tókunbọ̀ stroke kí náà ní pè. Ó máa ń ṣe yẹ̀yẹ́ gan-an, ó very lively joke.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní is a very lively person tán bá ṣe tó bá tán bá jọ wà pẹ̀lú àwọn boys ara wọn.
Ó ní street attitude yẹn lára gan. Àtẹ̀yìn bá dẹ̀ wọ bringing ẹ̀, àdúgbò wa ló ti máa ń ṣeré jù.
Ẹ ṣe mọ̀ wípé téèyàn bá jọ̀gá náà, tó o bá too strict, Iṣẹ́ lè má lọ bó ṣe yẹ kó lọ yẹn náà tún kọ́ sà.
Mi ò ṣe rí ọ̀rọ̀ Wàsíù. Téèyàn bá ti ń di pé Ọlọ́run ti ń gbàdúrà ẹ̀, ó yẹ kó máa fi àwọn ìwà kan kúrò ní Lifestyle èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìwà ọmọ ọ̀tá nǹkan kan yẹn
Bí ká máa gbáyàn létí.
But ẹnu jọ́ mẹ́ta yìí, mo rí i pé ó wá ó ṣe kíní kan tó nice. Ó gbé ìka rẹ̀ brownie. Wàsíù ò iléèwé wo ló lọ? But
Ó dà pó padà lọ sí school because he speaks better now.
Guys, ó make rẹ̀ brownie. Ó dẹ̀ yẹ kó tún wá yọ ìwà burúkú kúrò. And one thing tẹ́mi tún rí ni pé ìwà àwọn ọ̀wà yẹn ló ń jẹ́ kó sì máa wà bí local person.
Ẹ jẹ́ àfi ìwà local person yẹn lẹ̀. So there are some things you can't take out of people. Street wise, you can't take street out of him. He grew up on the street. He's been a street person. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ street ni. So all that, you can't really take it out of him. So ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Bí ó ṣe wí pé bọ́n ṣe ń treat àwọn staff wọn tó matter àti nǹkan tó ń sọ pé wọ́n ṣe yìí.
Mo gbọ́ tó sọ pé kọ́ máa lo greed. Kò sí báyìí lè àwọn Ká máa lò.
Ojú kòkòrò.
Wàsíù ní greediness yẹn. Nígbà tó ti wà ní Lagos Island, ó wá ṣeré ní iwájú ní sẹ́ńgò ìka náà ni. Mo wà lọ́dọ̀ bíi sister kan nìyẹn níbi tí wọ́n ti mu drinks. So bàbá yẹn, bàbá kan jókòó tí wà, bàbá yẹn ló nílé yẹn. Bàbá yẹn wá fẹ́ ní wá ń sọ pé à wọ́n bá òun pè àwọn bàbá olówó yẹn ni tó jẹ́ pé wá ní ìfẹ́ dárúkọ bàbá yẹn. So ẹni tó ń sọ̀rọ̀ yẹn ti kú sí ẹni lady yẹn tó ń sọ̀rọ̀ fún bàbá yẹn pé, "Ah, ẹ chief, ẹ má pe Wàsíù bẹ́ẹ̀ yẹn, òun lépo lójú o, bóyá máa sọ̀rọ̀ sí yóò ní dáa." Àná dẹ̀ fọ́nì gan. Bàbá yẹn ní, "Ah, wọ́n ló ṣe máa sọ̀rọ̀ sí òun?" Bàbá yẹn wá ní kán lọ pè wá náà. Ó dẹ̀ wá bá bàbá yẹn. I was shocked níjọ́ yẹn o. Ó bá bàbá yẹn sọ̀rọ̀ dáadáa o. Bàbá yẹn promote àwọn artist nílẹ̀ nígbà táwọn kéré tí wọ́n tán wà ní Ṣàngó Òde tán lówó lọ́wọ́. Bóyá Wàsíù tẹ̀ mọ̀ bàbá yẹn, ó ń láti mọ̀. Kò sẹ́ni tí ò mọ̀ bàbá yẹn Lagos Island, olówó ni. But owó yẹn lọ́lẹ̀. So bàbá yẹn padà sí ilé ẹ̀ tó ń gbé. Mi ìfẹ́ dárúkọ bàbá oníbàbà, àwọn ọmọ ẹ̀ ọ̀rẹ́ mi ni wọ́n. But àwọn nǹkan tí èmi rí ń bẹ̀ ni pé bí Wàsíù ṣe ń make music ẹ̀ tó wà attractive to corporate guys tó dẹ̀ ń súnmọ́, ó yẹ kó wá jókòó kó wo pé kí ló máa fi yàtọ̀ sí àwọn band yòókù.
Kó ro àwọn nǹkan kan, but ẹ rí pé dressing ẹ change.
This thing cut across, ó cut across music, Fuji music o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ń ṣe ní àwọn tó ní band yẹn. Kí wọ́n dẹ̀ wá make tiẹ̀ yàtọ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀ náà. Tó bá gba owó eré engagement, òun ló ní káàtẹ̀ sọ pé ó máa san 1 million fáwọn tó ń kó instrument wá, because àwọn tó ń ba play, wọ́n kàn máa gbé instrument táwọn ń lù wá ni. Tẹ́lẹ̀, ayé ìgbà kan náà, àwọn máa kó instrument wọn wá. Kò sí Wàsíù nígbà less than 10 million lọ́wọ́ ẹ̀. Àwọn kéékèèké yẹn náà ń gba five, náà ń gba three, òun 10 ni. Alhaji Barrister nìkan ló máa ń ṣe ojú àánú fáwọn top fan ẹ̀ tó máa ní kó máa sanwó, wọ́n kàn máa kó ìlú lọ.
Àwọn fans wọn. Ṣe bàbá mi ó tẹ́ wọn lọ́rùn gbogbo yẹn la àìtí lè fi yẹn fault ẹ o.
Síbẹ̀.
Àwọn nǹkan kan wà tá a lè fi fault ẹ.
No, wọ́n pọ̀ láti ibì kan ni. Pé ṣé ohun tí àwọn èèyàn ẹnìkan ti sọ̀rọ̀ ẹ̀rí náà, Gbajabiamila ló ń jẹ́.
Àti play fídíò yẹn, àti play ẹ̀ earlier.
Ìyẹn náà ó escape mọ́ lọ́wọ́ ni.
Ó sọ bẹ́ẹ̀ tó wà lamẹ́ríkà àbí tó ní pé ó ní kó ju passport ẹ̀ sínú coffee. Àti play fídíò tó ní the ticket tí ò help ẹ̀.
Ọmọ Lagos Island yẹn fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Tí anybody bá fọwọ́ kàn wọ́n.
Olóhùn ready àti fi biro gún ẹni yẹn lójú, òun asọ́dà fọ́jú.
Sọ̀rọ̀ ẹ̀, ó yẹ kó máa jókòó kó máa wò pé ó yẹ kí n streamline àwọn nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
It's not even his personal life là á tún sọ bó ṣe ń Bá ẹ ṣeré.
How he's treating his staff. Bẹ́ẹ̀ ni.
Mo jókòó, mo ṣe analysis yẹn pé ṣé òun ò lè máa mú láti kàtẹ́gbọ́n fi 10 million pè é, mú one quarter nú ẹ̀ kó fi kún tó máa fún àwọn boys yìí.
Kán pin.
Ẹ kò dẹ̀ síbẹ̀, ẹ wo bọ́yẹn fún wọn lówó yẹn náà.
Kò sí kọ́ máa mú 20 million lọ́lé.
Wọ́n máa mú jù bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ṣeré at least ẹ̀mẹ́ta.
Wọ́n máa mú jù bẹ́ẹ̀. Ṣáwọn tó ń ju bọ́ńdú sí láyà, bọ́ńdú lówó mi.
Yes. Àwọn tó bá fi ń ná foreign money, àpò tiẹ̀ ló ń lọ o. Ẹ ṣe lójú yín ló ti máa ti bọ́ àpò ẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ pé 20 lẹ́ ń gbrí nílé kan, tó dá sí ọ̀nà mẹ́rin, tí wọ́n kó ìdajì.
Àwọn ilé àwọn ọmọlẹ́yìn ò ní lọ.
Ẹyọ kan. Tó bá kó ẹyọ kan, tó wá mú ẹyọ kan tó fi sí welfare account fún àwọn ọmọ boys yẹn, tó táwọn náà dẹ̀ lọ sí ẹyọ kan, tó wá tún wá mú kan yòókù fún management ẹgbẹ́. I mean, kò sẹ́ni tó máa pariwo nígbà tí anybody bá ń lọ, iye tó kàn kò bá jẹ́ pé ọdún kan ló lò ní nínú management welfare management account yẹn ló ti máa yọ owó tiẹ̀ fún iye ìgbà tó play pẹ̀lú band, because monkey work monkey shop ló yẹ kó jẹ́. Níjọ́ tó bá wà, ò ní jẹun, ò ní gbowó.
Ìlú ò lè lọ.
So wàá kó nú owó yẹn, wàá kó fún iye ibi tó ṣe dé nìyẹn. Ẹni tó bá dẹ̀ ti ṣe iṣẹ́ 2 years pé kó jẹ́ kí band nímọ̀ mi ti pé eléyìí o, ó ti lo 2 years o, ẹ jẹ́ ká lọ ra ilẹ̀ fún un. Owó yẹn máa tó bí 7 million in 2 years fún each person tẹ́ máa lè ra ilẹ̀ fún. Ẹ dẹ̀ tún ní ẹ jẹ́ a máa bá lọ bẹ́ẹ̀ o. Kò ń ṣòun nìkan, gbogbo ẹni tó bá ti wọ 2 years tó wù ẹ̀ ti kún bẹ́ẹ̀ yẹn, ẹ máa ra ilẹ̀ fún, yes, nínú welfare account yẹn.
Motivation náà ń perú ẹ̀.
Wọ́n dẹ̀ ń sọ fún yín ní ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin bọ́yìn máa ń ṣeré ní weekly nìyẹn. Tó o bá ń yọ 2.5 nínú owó tó fi ń pè ẹ́ weekly times four, think about that. That's going to be about 10 million in a week times another four, ó jẹ́ 40 million in a month, times one year, 480 million. Á ra ilẹ̀ fún àwọn boys yẹn kọ̀ọ̀kan in 2 years, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́lé fún wọn.
Ẹ ṣé, bàbá mi.
Owó yẹn máa jọ lójú bọ̀, kò mọ̀ pé iyì tóun máa gbà ń bẹ̀, kò sẹ́ni tó máa fẹ́ kúrò.
Bẹ́ẹ̀ni, irú gbogbo nǹkan tó ń jáde nírú èní ò ní jáde.
Oní welfare package tó dá bẹ́ẹ̀ yẹn. But nítorí pé attitude pé àfẹ̀mí àfẹ̀mí, èmi nìkan ni mo fẹ́ máa jẹ́, owó tó ń rí ó pọ̀ gan náà. Just look at 25% tí mo sọ fún yín sí pé kó tiẹ̀ máa yọ yẹn kúrò ní inú 10 million tó fi ń pè yẹn. Ó dẹ̀ kéré jù, Wàsíù máa lérí ẹ̀mẹ́ta. Ẹ jẹ́ ká wá yọ ìgbà àwẹ̀ kúrò, wọn ò lérí.
Lọ́sẹ̀. Bẹ́ẹ̀ni, after àwẹ̀, iṣẹ́ tún ti bẹ̀rẹ̀.
Tá bá yọ ìgbà àwẹ̀ kúrò, which is 30 days, 30 days in 365, that's about 336 plus 40 million. Owó ńlá nìyẹn náà fún àwọn boys yẹn. Kò sẹ́ni tó máa kúrò nínú ẹ̀ náà ti máa ẹni tó bá sick.
Wọ́n á ti ṣe package pé tán bá sì kó tán máa ràn wọ́n lọ́wọ́.
Nínú ẹ̀ náà ti máa lọ yọ tó máa fi Ṣé ó pọ̀ jù láti yọ yẹn kúrò?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, tó bá yọ yẹn kúrò, òun ló ní three quarter tó kù every engagement. Ta ló fẹ́ bọ́ ọ̀ta ẹni tó bá dẹ̀ ti ń lọ ṣe fídíò on a farewell note pé àtàgbájá fẹ́ fi wá sílẹ̀ o, kò síjà kò síta o, ṣe fídíò ẹ̀, kò mí ìpè gbogbo síta nítorí ìjọ wájú, kò síjà kò síta, kò dẹ̀ ṣàdúrà fún, kò dẹ̀ hand check ẹ̀ fún lójú gbogbo àwọn other members. Nítorí èèyàn yẹn bá fẹ́ wá sọ̀rọ̀, ìwọ gan ló máa ohun tó máa gbé síta tó máa sọ̀rọ̀ fún ẹ nìyẹn.
Ẹ ṣé gan sà.
Mi ì mọ bọ́n ṣe ń rò ó rí báyìí. Kò di dandan kéèyàn lọ school kó tó mọ̀ pé ohun tó yẹ kó ṣe nìyẹn. Even débi Sunny Adé náà, wọ́n bọ́ta, wọ́n sọ tiẹ̀ náà. Ìyẹn mo fi mọ̀ pé kí ní ìkó ń ṣàrùn tó ń ṣe Wàsíù nìkan, wọ́n pọ̀ tí kí ní yẹn ń ṣe.
So wọ́n kàn use àwọn bàbá àwọn ní àwọn backup people yẹn for free.
Wọ́n dẹ̀ jókòó kán streamline administration Tó jẹ́ pé ẹ máa run ẹ̀ bí corporate business. Kò ń ṣe pé business tó kàn ń ràn nínú yàrá ẹ̀. Tó bá ti gbà wọ́n, wàá gbà fún wọn lẹ́tà, wàá dẹ̀ sọ nǹkan tó máa stand láti benefit, stand tó máa bẹ̀rẹ̀ sí benefit.
Contract. Contract.
Owó tó bá lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa dùn gan. Gbogbo orúkọ ẹ̀ tó ń lọ káàkiri ṣe gbogbo ẹ̀, Kò sẹ́ni tí ò ní bad side tiẹ̀, but tó bá ríru owó tó ń rí yẹn, humongous amount of money ló ń rí.
Kò ní wáyé.
Kó ṣèwọ ló mọ̀ ṣe, Ọlọ́run ló pe time yẹn ní time tiẹ̀. Kò wá wọ́n náà wá tara wọn sin Ọlọ́run, kò wá múnú ẹ̀, kò fi ṣe nǹkan bí foundation ló jẹ́ fún ẹ.
Pé Wàsíù máa ń try o. Ẹni tó bá dẹ̀ ti kọ́lé fún, the next case ni pé wẹ̀ tún fi táyà sí lẹ́sẹ̀ pé ok, the next place wọ́n ti nílé o, mọ́tò ló kù tá a máa fún ẹ o. Kò sí ẹni tó máa fẹ́ sá lọ sẹ́ẹ̀ àbí gbogbo tó ti fẹ́ rojọ́ yẹn, wọ́n á ní òun owó tó ń rí yẹn kò ń ṣe pé tí Wàsíù bá wà tó bá wà, because gbogbo wọn ní band yẹn, wọn ò ju 18 lọ, plus àwọn hangers on, including manager, wọn ò ju 30 lọ. Ẹ distribute iye tó ń rí ní per pay. Wọ́n rí àwọn people yìí kó 30 million lọ́lẹ̀ ló tó ń spray wọn. Just divide it by 30, ẹnì kọ̀ọ̀kan á mú 300,000. Tó bá jẹ́ pé ó pin sí ọ̀nà
Ká tiẹ̀ ní 100,000 gan.
Kò mú sọ́nà mẹ́ta. Ṣé mo kówó tá à ń sọ ń sìn ní owó tí èyí tó fi hàn engage wọn?
Nísìn, okay, yes.
Wàsíù òkè ń gba 5 million o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
10 lọ sókè ló ń gbà engagement. Ṣé ó pọ̀ jù bá mú 2 2 2.5 tó fi sínú welfare package every play? Ẹ̀dẹ̀ ní mẹ́ta yẹn, that's almost 750 every week tó ń fi sínú welfare account wọn. Gbogbo tí a ní jókòó
Gbogbo ẹ̀ jùlọ ṣá, kó bá wa fún máa yẹn passport ẹ̀. Gbogbo ẹ̀ jùlọ, ẹ bá wa sọ fún ẹ̀yin tẹ́ bá mọ̀, tẹ́ ti mọ̀ pa, tẹ́ ti ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan, kó bá wa release passport máa yẹn fún máa nìyẹn.
Yes, that's very important.
That passport is very important.
Bóyá kò mọ òfin. Táwọn people yẹn, ṣe rí nǹkan tó tún wá good ní business ó máa le.
Very important. Because nígbà tó bá mú ayé àwọn èèyàn stand still, tó release passport wọn, gbogbo àwọn èèyàn tí ń dìde sí wípé sá.
Títí Àdùnní. Ó máa lẹ. Ẹ sọ fún àwọn ọmọ eléré kán má tẹ̀lé FUMA mọ́. FUMA, àwọn ọ̀gá eléré ló ní FUMA. Wọn ò lè rí nǹkan kan tó dá ń bẹ̀. Káwọn náà lọ dá tí wọ́n lẹ̀. Kán máa meet once in a month on a Tuesday.
Kò wá kò wá.
Kó tó bá meet ẹ, tó bá lọ register as a trade Kò sẹ́ni tó máa gbà Tí ó tó máa ṣẹ̀yìn wọn tó bá fẹ́ cross lọ síbòmíì.
Ìyẹn àwọn tó wà lẹ́yìn wọn, káwọn náà ní union àbí?
So àwọn fúnra ara wọn náà máa determine nǹkan tó ń fẹ́ tó bá lọ as a trade union.
That you are talking about the guys behind them, àbí sir?
FUMA tó wà Fuji Musician Association, àwọn tó wà ń bẹ̀, àwọn ọ̀gá eléré ló wà ń bẹ̀. So their biddings náà máa nǹkan tó tẹ́ wọn lọ́rùn làwọn máa ṣe ń bẹ̀. But táwọn ọmọ eléré náà bá ní association wọn tán dẹ̀ register as trade union, ẹ̀ rí pé ilé ayé wọn á dá.
Á lójútùú. Ẹ ṣé gan sir, thank you so much.
Kò ní sí Thank you very much.
Thank you for the contribution. That was very brilliant one. Ẹ ṣé gan sir. So ìmọ̀ràn náà tún fún ẹ̀yin tẹ́ ń lùlù tẹ̀lé wọn lẹ́yìn pé ẹ lè register.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.